شهر رمضان الذي أنزل فيه القرآن.
Able to do it.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. أدوك فون ولنغبا أسي الصلاة فون النبي محمد صلى الله عليه وآله وصحبه وسلم. أبلغ الله dáadáa tayé àti talkiyama kí Ọlọ́run kó mọ́sálá ìpapọ̀ fún wa. Bákan náà kí gbogbo wa kú ìtẹ́tíbẹ̀lẹ̀ jẹ́ sí tí a mọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀san tí ẹ̀dá máa ń gbà lábẹ́ pé ó gbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run kó mọ́sálá ìfilé wa lọ́wọ́. Torípọ́ láti ń bẹ fún ọ̀rọ̀ Ọlọ́run rèé lórí gbogbo ọ̀rọ̀, ó dàbí ọlá tí ń bẹ fọ́lọ́run lórí àwọn ẹ̀dá ẹ̀. Àríyànú hadith al-imam Uthman ibn Affan radiyallahu anhu fi sahih al-Bukhari, fi sahih Muslim, Ọlọ́run bá ní yọ́nú sí gbogbo wọn. Ní ẹni pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, a tún máa tẹ̀síwájú lábẹ́ àyà tí a ń tún fún wa tá a mọ̀ sí Suratu Al-Baqara, àyà 183. Tọ́lọ́ ní ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ọlọ́run lápẹ́ yín tí ẹ gbà wá gbọ́ lótìtọ́ àti lódodo, aṣàwẹ̀ lọ́rọ̀ yẹn fún yín bá ṣe ṣe lọ́rọ̀ yẹn lórí yẹn tó síwájú yín kẹ́lẹ́ bá bẹ̀rù Ọlọ́run. A sọ fún wa pé àwẹ̀ tí àgbà tí yóò bí bẹ̀rù Ọlọ́run sí wa la yóò ṣe déédéé àwẹ̀ òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bí ànábì bá wà wà nú àwẹ̀, àwọn kan tí ó máa ń ṣe òun náà ni àwọn kan tí a ń kà fún wa tí àwọn alfa Islam tí wọ́n ń pè ní àdáàbò as-sawm wa àdáàbò siyam, àwọn ẹ̀kọ́ yìí tó yẹ kí ó wà lára ẹni tí ó ń gbàwẹ̀, àbáwọn sí tó yẹ kí ó wà nínú sí ẹni tí ó já láwẹ̀. A ti kà fún wa hadith al-imam Abdullahi ibn Abbas, Ọlọ́run kó bá ní yọ́nú sí wọn, bá ní yọ́nú sí bàbá wọn náà. Báwo ní sọ yí al-imam Muslim wọlé anabi sallallahu alaihi wasallam, ó jẹ́ ni tó yẹ pé ọlọ́rẹ̀ lè tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí Ramadan bá wá dé, ọrẹ anabi tó máa ń lé kéńkà, ó tún máa ń ju bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ nígbà tí ó bá pàdé afá rẹ̀ tá a mọ̀ sí Jibril alayhi salatu wassalam. Àǹfààní tí ń bẹ lábẹ́ pé ọrẹ ànábì tó máa ń pọ̀ nínú Ramadan ju àwọn àsìkò tí kò sí Ramadan lọ, a máa rí àwọn òye látara nǹkan yẹn rèé àti sọ àwọn nǹkan tó ń fa tí ọrẹ ànábì tó fi máa ń pọ̀ nínú Ramadan tó fi ju àwọn àsìkò tí ò sí Ramadan lọ. Ara iná ni sharafu zaman wa muda'afati ajrul amali fihi, sharafu zaman wa muda'afati ajri al-amal fihi. Àsìkò tí a ń sọ yìí, àsìkò tó lọ́lá ni oṣù Ramadan. Bí a bá wá ṣiṣẹ́ lásìkò tó lọ́lá rèé, ẹ̀san iṣẹ́ yẹn ó máa ń sábà pọ̀ ju àsìkò tí ò tún lọ́lá tó àsìkò tá a ṣiṣẹ́ ń lọ. Àwọn afáàlélẹ́ ìjọ kan nù tí ọrẹ ànábì fi máa ń pọ̀ nínú Ramadan ju àsìkò tí ò sí Ramadan lọ. Bákan náà ni ànàtú as-sahimina wal-qahimina wadh-dhakirina ala ta'atihim. Nígbà tí ànábì bá ń tọrẹ lọ́pọ̀lọpọ̀ lásìkò Ramadan, wọ́n ní a máa tọ́ka sí kí ni o, ìrànlọ́wọ́ fún àwọn tí wọ́n jẹ́ aláwẹ̀, ìrànlọ́wọ́ fún àwọn tí wọ́n ń ṣe kí ni o, tí wọ́n ń yan náfìlà, tí wọ́n ń ṣe tàráwì, tí wọ́n ń kírun lóru. A sì máa jẹ́ ìrànlọ́wọ́ fún àwọn tí wọ́n dìfó ti àsìkò wọn fúnra tí Ọlọ́run látara pé wọ́n ń ṣe ntọ́lọ́run ọba fẹ́. Ṣànábí ọ̀fẹ́ kó ràn wọ́n lọ́wọ́ lórí tí wọ́n ń ṣe ń gbé pé ntọ́ da ni. Àwùjọ wa lè ní láti máa ṣe tí ọ̀dà téèyàn ò ní rẹ́ni rani lọ́wọ́ rè ẹ̀rí. Ṣùgbọ́n a bá bẹ̀rẹ̀ tí ọ̀dà rèé, ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa ṣèkún lọ́wọ́ fún yín. Ṣùgbọ́n a bá wọnú ìgbésí ayé ànábì sallallahu alaihi wasallam, báyìí yẹn bá ń ṣe dáadáa ní ànábì a máa dùn sí wọn, torí ọ̀rẹ́ ànábì a fi máa dé kíni o, a máa dé ìkáwá kálukú wọn lásìkò tí wọ́n ń gbàwẹ̀, tí wọ́n ń kírun tarawih, tí wọ́n ń kí qiyamul layl, tí wọ́n ń ṣèrántí Ọlọ́run, tí wọ́n ń tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba wọn. Àǹfààní kan ohun tún nìyẹn inú tí ọrẹ ànábì fi máa ń kárí ilé kárí oko fi Ramadan. Wọ́n lọ́rọ̀ ń wá dàbí ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run ni tànàbí náà sọ nú ọ̀rọ̀ sallallahu alaihi wasallam. Ẹ̀rí wípé man jahasa ghaziyan faqad gaza, ẹni tí ó bá pìrìpìà fún ẹni tí ó ń lọ sójú ogun, òun náà gbẹ̀san bí ẹni tó lọ jagun ni. Kálíwọ̀ lọ́nsìn ọba gbéra nǹkan mílẹ̀, àbọ̀ gbẹ̀sìn lẹ̀, àbọ̀ gbé gàárì lẹ̀, Àbọ̀ gbé tí ìjagun lẹ̀ ẹ̀rì. Kódà ń gbà mí òun sí Ọlọ́run ní wa man kallafahu fi halihi faqad gaza. Ẹnikẹ́ni tí òun náà bá lọ sógun, ṣùgbọ́n ẹni tó lọ sógun rèé ó fi ìyàwó fọmọ́lẹ̀, wọ́n wá ń tẹ́kẹ̀ àfíẹ́sì àwọn ìyàwó àwọn ọmọ ẹ̀ tí wọ́n jẹ, tí wọ́n mu, tí wọ́n ná, tí wọ́n lò. Ọlọ́run wá ní kó máa tọwọ́ tiẹ̀ jáde bí ìgbà tí wọ́n náà lọ jagun sójú ọ̀nà Ọlọ́run. Kíni ká tó wá sọ ẹni tí ó ń gbàwẹ̀ tó tún ń ṣe dáadáa sáláwẹ̀, sẹ́wọ̀n pé tiẹ̀ di ti púpọ̀ nù, ó ti di púpọ̀ nù. Torí ẹni tí ànábì fi di púpọ̀ lẹ́sàn-án lágbèéga nípò lọ́lá lọ́dọ̀ Ọlọ́run. Inú sí rẹ̀ nu tí a sì fẹ́ káwa náà ká kọ́ sí ìyẹn rè. Bal jaha fi alhadith, kódà rí nọ́ọ̀rọ̀ ànábì sallallahu alayhi wa sallam alladhi kharrajahu alhafizu at-Tirmidhi fi jami'ihi wa Ibn Majah Abu Abdullah fi sunanihi wa sawahu shaykhuna al-Albani rahmatullahi alayhim. Ọlọ́run bá ní yọ́nú sí gbogbo wọn. Ó ń sí Ọlọ́run ọba ní man fattara sahiman, ẹnikẹ́ni tí ọba sí aláwẹ̀ lẹ́nu tó wá nǹkan sínú fún, kana lahu mithlu hajri, irú ẹni bẹ́ẹ̀ yóò gbarú ẹ̀san tí aláwẹ̀ náà gbà, ghayra annahu la yanqusu min ajri sahimi shay'a. Ìyẹn ò ní kí aláwẹ̀ má gbẹ̀san rẹ̀ ń pípé o, yóò gbà ní pípé, ṣùgbọ́n ni ó sínú fún tiẹ̀ ó tún ju tiẹ̀ lọ tó ná bá jẹ́ aláwẹ̀. Tó eléyìí ara ẹ̀kọ́ kan tó nìyẹn. Bákan náà ó ní pé ìbátan ń bẹ láàrin àwẹ̀ tí à ń gbà àti ìmọ̀tọrẹ àánú. Ó sì yẹ ká gbọ́ yé bẹ̀. Ìrẹ́ bá wọn náà gbéṣẹ́ ayé ànábì, á rí pé ó ń ṣe Ọlọ́run sábà pa méjèèjì papọ̀ ni. Alimami Abdullahi ibn Abbas gbà tí ó ròyìn ànábì bí ṣe máa ń gbàwẹ̀ rẹ̀ ńkọ́, ó fi sọ́dákọ̀, ó fi gba lẹ́gbẹ̀ẹ́ fún rẹ̀. Ó ní kódà ọrẹ ànábì tó máa ń pọ̀ nù Ramadan ju kíní o, ju bí ó ṣe máa ń ta ọrẹ nígbà tí ò sí Ramadan lọ. Torí àṣepọ̀ wà láàrin àwẹ̀ gbígbà àti kíní o, àti ìmọ̀ tọrẹ àánú rẹ̀, gẹ́gẹ́ bá ṣe rí nínú hadith al-imam as-sahabiyyul jalil al-imam Ali ibn Abi Talib radiyallahu anhu wa arda. Ọlọ́nkọba ni yọ́n sí al-imam Ali, òun ló gbà wá lọ́dọ̀ yìí sí ọlọ́nkọba rẹ̀. Ó là nàbí ní inna fil jannati ghurafan, ń bẹ lálìjanna àwọn yàrá, àwọn bùsùn, àwọn bùsùn tó ṣe pé yura zuhuruha min butuniha, ẹ máa wo ìta rẹ̀ láti inú, ẹ wà nù yàrá, ẹ sì máa rí bí gbogbo ta ṣe rí. Bákan náà wa butuniha min zuhuriha, ẹ sì máa rí gbogbo inú ilé náà láti ta níbẹ̀ bá wà níta. Ẹ̀rí Ànábì ní ẹ máa rí ilé láti ta, ẹ máa rí ta láti inú ilé láwọn yàrá wọn wọ̀nyí lálìjánnà. Àwọn sàábì Ànábì, kí ni wọ́n sọ nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ nì? Wọ́n ní rí òjíṣẹ́ Ọlọ́run, liman hiya ya Rasulallah, àwọn wo lọ́lọ́run jogún ààyè yìí fún? Àwọn wo ni yóò máa jẹ́ tiwọn, rí òjíṣẹ́ Ọlọ́run? Ànábì ní liman tayyabal kalama, fáwọn tí wọ́n bá lọ́rọ̀ rí lẹ́nu, àwọn tí wọ́n ń sọ dáadáa lẹ́nu, tí wọ́n kì í sọ̀rọ̀ alfànṣá, tí wọ́n kì í sọ̀sọ́kúsọ, wa at'ama ta'ama, àwọn tí wọ́n máa ń fúnni lóúnjẹ jẹ, tó jẹ́ sírú àsìkò tá ń bẹ́ ń bẹ́ yìí, pé táwọn èèyàn ní bùkátà sí òun náà lówó àtóúnjẹ lásìkò yìí. Ẹ̀rí tí nǹkan mìíràn máa ju lọ rí, yóò já láàfíà ara rẹ̀. Bákan náà Ànábì ní wa adama siyama, tẹ̀rù ẹni bẹ́ẹ̀ tó tún wá ń gbààwẹ̀, ó ń sọ̀rọ̀ rí lẹ́nu, ó ń fún àwọn èèyàn lóúnjẹ jẹ, ó tún wá ń ṣe kí ni o, ó tún ń gbààwẹ̀ ní gbígbà tún gbà ẹ̀ ní lemọ́lemọ́ ló ń gbààwẹ̀. Wa salla layla wan-nasu niyaman, ó tún wá ń gbá, ó tún ń kírun lóru nígbà táwọn èèyàn ń sùn lọ, oúnjẹ ni tí ń kírun. Hadisi ń bẹnu Sunan al-Imam Tirmidhi bí isnadin hasanin. Eléyìí nínú àwọn òye àti àwọn ẹ̀kọ́, àwọn àǹfààní tí ń bẹ lábẹ́ pípọ́n sí Ọlọ́run, ọrẹ rẹ̀ máa ń pọ̀ nínú Ramadan ju àsìkò tí ò sí Ramadan lọ. Eléyìí ó tún jẹ́ ọ̀kan nínú àwọn tí Ramadan tó fi wà special sí àwọn oṣù tó kù. Òun náà ni àwọn nǹkan tí a kàkà lẹ́lẹ̀ yẹn, àbí ìtaari inú àdísì tá nàbí fi sọ̀rọ̀ yìí, òun náà ni tibul kalam, ká máa sọ̀rọ̀ tó dá, ẹ̀rí, ká máa sọ̀rọ̀ tó dá, wasiyam, ká máa gbàwẹ̀, walkiyam, wasadaqa, ká máa kírun, ká sì máa ṣe sàárà. Gbogbo àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí pátá ó papọ̀ sínú Ramadan ni. Torí ẹ̀ ló fi jẹ́ kan nú àwọn tí Ramadan tó fi wà special sí àwọn oṣù tí ó kù rè. Bákan náà nínú ẹ̀, òun náà ni wípé ìmọ̀ jẹ́ àwẹ̀ pọ̀ mọ́ sàárà ṣíṣe, ìmọ̀ tọrẹ àánú, ìmọ̀ jẹ́ méjèèjì papọ̀ rèé, òun ló fi ń lágbára jù láti pa àṣìṣe ẹ̀dá rẹ̀ rì. Ẹ̀rí àwẹ̀ fúnra rẹ̀ ó tó fọ àṣìṣe ẹ̀dá mọ́, especially àwẹ̀ Ramadan. Tánàbí ni wa Ramadan ila Ramadan mukaffiratun lima baynahunna majtunibatil kabahira. Ramadan kan sí Ramadan kejì, Ọlọ́run máa fi ń pàṣìṣe ẹ̀dá rẹ̀ bẹ́ẹ̀ dàbá jìnnà sí àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi. Sàrà àṣìṣe gangan fúnra rẹ̀ wá ń kọ́, Òun náà máa ń pa náà bínú Ọlọ́run lára ọmọ ẹ̀dẹ́ ènìyàn ni. Èyí náà sì mọ̀ pé Ọlọ́run ní bínú sẹ́dá àfìgbà tẹ́dà bá ń ṣe tí ọ̀dà. Tó bá ti á di pé Ọlọ́run ò bínú sẹ́dá mọ́ lórí tó ṣe tí ọ̀dà, ẹ̀ mọ̀ kó gbà foríjìn irú ẹni yẹn ni. So sàárà rí a máa wá ṣokùnfà kí àtàbá papọ̀ máwẹ̀ tí méjèèjì bá ran ara wọn lọ́wọ́, a rí àforíjìn tó péye àti àmójúkúrò tó péye, àwọ̀ ara àánú Ọlọ́run àti fàyàbalẹ̀, a rí ìgbà lọ́dọ̀ Ọlọ́run. Ìyẹn lálẹ́ Imam Abu Darda, Ọlọ́run kó bá ní fọrún kẹwọn. Uwaymir ibn Qais al-Ansari, Ọlọ́run kó bá ní yọ́nú sí wọn. Inú ọlọ́lá inú sàbí ànábì tí wọ́n bá ànábì sáyé inú àwọn ará Madina, Abu Darda jẹ́ kan, Ọlọ́run kó bá ní yọ́nú sí wọn. Bàbá yìí máa ń sọ nú ọ̀rọ̀ wọn gbà wọn wà láyé, wọn ní tasaddaqu bisadaqatin, ẹ máa ṣe sàárà, li sharri yawmin asir, ẹ máa tọrẹ àánú rí láti fi dáàbò bora yín kúrò nínú kíni ọjọ́ burúkú. Ọjọ́ burúkú, ọjọ́ burúkú nìrè ń bẹ nú ẹ̀ tó jẹ́ tayé, ń sì ń bẹ nú ẹ̀ tó jẹ́ tọ̀run, àti tayé àti tọ̀run ẹ̀, kọ́lọ́n kó là wá nú ẹ̀. Tọrọjọ́ tí Ọlọ́run péjọ́ gbéra kìyàmọ̀ fáwọn kan, especially àwọn tán bá jẹ́ kèfèrí, ọ̀nà nípọ́jọ́ bu ni, ọjọ́ tí ò ní rọrùn, ọjọ́ ìnira ni. Ọlọ́run ní alal kafirina ghayru yasir. Ọlọ́run láwọn tán bá jẹ́ alátakò àwọ̀ Ọlọ́run, àwọn kèfèrí, wọn à ní bá ọjọ́ yẹn, wọn à ní bá ní ọjọ́ dùnú, wọn à ní bá lọ́jọ́ tí ó rọrùn fún wọn. Eléyìí tún jẹ́ ọ̀kan. Lẹ́yìn náà, ó ní wípé inú àwọn nǹkan tí a tún máa ń ṣe ní Ramadan tabala jáláwẹ̀ tó yẹ sí pé gbogbo ẹ̀ náà ara nàbì náà láti kọ́, òun náà ní al-i'timaru fi shahri Ramadan, ká máa ṣe umra ní àsìkò oṣù Ramadan. Ó pàtàkì púpọ̀ gẹ́gẹ́ bá ṣe rí nínú àdísì Abdullahi ibn Abbas, Ọlọ́run kó bá ní fọnú kẹ́ wọn, bá ní fọnú kẹ́ bàbá wọn. Wọ́n nàbì wa Muhammad sallallahu alaihi wasallam, ànábì sọ fún arábìnrin kan nígbà tí ó béèrè wípé àríwọ̀ lájì lọ́dún ni, ẹ̀yìn lájì tá nàbì ṣe gbẹ̀yìn tí ó ṣe míì má. Arábìnrin wa ní rànkúnmí méjì àbí rànkúnmí méjì náà ní ọkọ ní, òun àtọmọ rẹ̀ wọ́n gbé kan lọ Hajj rẹ̀, òun fẹ́ ẹyọ kan tó kù, òun fi ń ṣe irrigation láti fi fín oko, láti fi wá omi sí àwọn nǹkan ọ̀gbìn Madina, ẹni tí ò jẹ́ kó lè wánu ẹni tó sọ fún ànábì nìyẹn. Kí ló sí Ọlọ́run? Ànábì sallallahu alayhi wa sallam, kí ló wá sọ fún obìnrin náà? Ànábì ní fa idha jaha Ramadan, tí Ramadan bá ti wá dé o, fa'tamiri, ọ̀yà gbìyànjú bọ́ ṣe ṣe umra, fa inna umratan fihi ta'dilu hajjatan. Wa fi riwayatin inda al-imami Muslimin Abil Hussein ibn al-Hajjaj an-Naysaburi rahmatullahi alayhi, ta'dilu hajjatan ma'i. Ànábì sallallahu alayhi wa sallam ó ní torí pé umra ṣíṣe nínú oṣù Ramadan ó ṣe déédéé ájì. Ẹ̀rí inú riwaya Bukhari, nínú riwaya al-imami Muslim, ó ló ṣe déédéé bí ìgbà tí yàn ṣe ájì pẹ̀lú èmi òjìṣẹ́ Ọlọ́run. Torí ẹ̀ ló fi pàtàkì àwọn àti Ọlọ́run bá bò láṣìírí inú tí a máa ń fi kíni o, tá a máa ń fi Ramadan wá ṣe, òun náà ní ká ṣe umra nínú ẹ̀rí. Ẹni báyìí ṣe umra jàmá yóò lè di fóòtì ọ̀pọ̀lọpọ̀ àsìkò ẹ̀ ní haram láti máa fi ṣe gbogbo tí a ti kàkà lẹ́lẹ̀ lẹ́ẹ̀kan rí, min dhikrillahi wa tilawatil Qur'ani wa tadarru ila Allah àti bẹ́ẹ̀ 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 lọ́rí inú àwọn tí Ọlọ́run fẹ́ kí a fi Ramadan ṣe rí. Kọ́lọ́n kó mọ́sálá ìbò gbogbo wa ní àṣírí. Ṣùgbọ́n tí a bá tún wo tọdún nínú bákan náà, a rí pé kò jọmọ́ ti ọdún tí ń bọ̀. Bí àkàbá ní ẹ máa mówó umra wá lásìkò yìí, bóyá ru ẹni bẹ́ẹ̀ fẹ́ gbá yín ni, torí pé nǹkan ò sẹ́nu rí lásìkò yìí bá ti ń bára wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ní Saudi Arabia rí. Torí ẹ̀ ló fi já sí pé kéèyàn kan ló ń lọ umra nínú Ramadan yìí tí a fẹ́ mú yìí rè, ó sọ̀rọ̀ díẹ̀ ẹ̀rí. Torí ẹ̀ àwa tí a bá ti ní pèsè kalẹ̀ wípé umra ọdún ní àwa náà lọ, àbámu wá bí àmàrà kì í sọ̀rọ̀ yẹn o. Irú owó tá a ṣe kí ni o tá a pèsè kalẹ̀ ẹlẹ́pàá fi lọ umra ní káwà záàrẹ̀ fáwọn fuqarahul muslimin, àwọn tálíkà wa mùsùlùmí, ká pín fún wọn, minal aqrabina wal ab'adin, bóyá nú àtọ́ súnmọ́ wa àgbọ́n tó jìnnà sí wa. Wàláhì bá lóore fún wa jù kákan ku owó ní ká kú náà lọ. Tó tá a bá kú náà rí àárín nǹkan kan tó bá dèrè ẹ̀ ó lọ, ó wá, ó lọ lásán náà ni. Ṣùgbọ́n owó tá a ti pèsè kalẹ̀ páyì ṣe umra tí ò wá rọrùn ni, ká ha fún wọn tálíkà mùsùlùmí, wàláhì kò sí tó fi ń dáa tó. Òun ló dájú ó kí tó ẹ ṣe irú àsìkò tí a wà ń bẹ̀ yìí, gẹ́gẹ́ bí a ṣe ń ṣàlàyé fún wa tí àwọn èèyàn tí wọ́n ní bùkátà sí wa rẹpẹtẹ ju bí wọ́n ṣe máa ní bùkátà sí wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́rí, gẹ́gẹ́ bí àdánwò tí Ọlọ́run gbé kọ gbogbo ilé ayé lójú lásìkò yìí. So àpọ́nlé ó ní wípé corona wà ń ta, wọ́n jẹ́ kí Saudi rọrùn láti wọ̀. That is, corona ò jẹ́ kó rọrùn láti wọ Saudi pàṣẹ umra. Àpọ́nlé nìyẹn jama.
Tí ò bá sí kòrónà ń ta rárá gangan fúnra rẹ̀ rí, téèyàn ti wá pìrìpìẹ̀ pé ájì ọdún ni mo fẹ́ lọ, umrah ọdún ni mo fẹ́ lọ, ẹ́ inú kó lọ rè àbí kó fi owó umrah ní kó fi ṣe sàárà fáwọn tí wọ́n jẹ́ aláìní rè, èwo ló superior jù nínú méjèèjì? Eléyìí rè, àwọn afá Islam wọ́n ní ọ̀rọ̀ lórí ẹ̀rì. Tó bá yẹ pé ájì tó jọ́ràn yàn ni, umra tó jọ́ràn yàn ni, torí lọ́dọ̀ àwọn afá mi wọ́n á ní umra ńkọ́ o, wajibatun, umra ọ̀ràn yàn ló ná marrat, lẹ́ẹ̀kan lọ́dún rè àbí lẹ́ẹ̀kan gbèsè ayé yàn, kama kana al-hajj wajiban marratan fil umur, gẹ́gẹ́ bí ájì náà ṣe jẹ́ ọ̀ràn yẹn kan lọ́dún rè nínú gbèsè ayé yàn rè. Náà èèyàn wá ṣe kí ni o, èèyàn wá wò pé wo ni kí n ṣe nínú méjèèjì. Èyí tó bá jọ́ràn yàn àìṣe bá ájì tó bá jọ́ràn yàn àìfi nǹkan mí rọ́pò ẹ̀, á lọ náà ni. Umura tó bá jọ́ràn yàn á lọ náà ni. Ṣùgbọ́n àwọn tá a ti lọ ájì lọ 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 lọ, umura lọ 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 rèé, àwa yẹn náà àfa ń sọ̀rọ̀ lé lórí. Saudi ò búlọ́ọ̀kù fún wa. Àwọn afáwa wò pé òkè inú ká lọ yẹn àbí ká fi owó pa fẹ́ lọ ká fi tọrẹ fáwọn aláìní, èwo ló superior jù nínú méjèèjì? Alimam Malik rahmatullahi alayhi, kama fi Mawahib al-Jalil min kutub al-Malikiyya, lọ́nkọ́ bá ní fọ́n káwọn alfawa fi madhahibi kulliha, madhabi Maliki wa Hanabila àti gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́rí ní wọ́n tí wọ́n jẹ́ súnnà tí wọ́n dúró ti lóòótọ́ àti lódodo. Alimam Maliki, Ọlọ́run kó bá ní fọ́n kẹwọn, lamma suhila, bàtà béèrè lọ́dọ̀ Imam Maliki anil hajji wa sadaqa ayyuhuma ahabbu ilayk, inú kéyìn lọ sí ájì tí èso ọ̀ràn yàn àbí umra tí èso ọ̀ràn yàn àti kéyìn ó fowó rẹ̀ sí sàárà rí, èwo ló wù ọ́ jù rẹ̀ Imam Malik? Faqala al-hajj. Imam Malik ní ájì ni, illa an takuna fi sanati maja'atin, àfi tó bá ṣe wípé a wà nínú ọdún tí àìríjẹ àìrímu, ìyàn tó bẹ́lẹ̀ nínú ìlú. Èmi ò sì mọ bí ìyàn ṣe máa ń bẹ́lẹ̀ ju tí à ń bá yìí náà lọ. Ọlọ́run kó yọ wá kúrò nínú ẹ, kó ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Nígbà pé níyàn kò ju eléyìí náà lọ. Bá di pọ́n àmọ́ Nàìjíríà rí bí 100, bí 200, wọ́n á ń jẹ́ àsìkíni o, ọkọ̀ kórópè tó kó búrẹ́dì, wọ́n wá níyàn ń bẹ nínú ìlú ẹ ní òsíyàn. Ṣé a ṣe bẹ́ẹ̀ ní gbogbo oṣù 4 tó kọjá ni, àbá ṣe bẹ́ẹ̀ lóṣù 5 tó kọjá? Ẹ́ bá di pàwọn èèyàn rèé, wọ́n fẹ́ lè mọ gbé sásùn lérí iná bí èèyàn ti ń ṣe, a sì níyàn délẹ̀, níyàn ò délẹ̀, kí náà wọ́n ń pè níyàn tó tún jù yẹn lọ? Imam Malik rahmatullahi alayhi oní tó bá ti pásìkò tí yàn mú nù lú ni, ọbẹ̀ tà kí èèyàn fowó ní ó fi ṣe sàárà ju kó ló ń lọ umra lọ. Wa hadha huwa ikhtiyaru Shaykhul Islam al-Imam Ibn Taymiyyah rahmatullahi alayhi. Nígbà bàbá ní wọ́n mọ sọ nú ọ̀rọ̀ wọn, wọ́n ní wa amma in kana lahu aqaribun mahawijin fasadaqatu alayhi afdalu. Tàbárí àwọn alásùnmọ́ ẹni tí wọ́n ní bùkátà sí ní rèé, ká fi owó ájì àbówó umra ní ká iṣẹ́ sàárà fún wọn, ó dáa ju ká la lọ sáájì lọ rè. Wakata idha kana hunaka qawmun mutarruna ila nafaqati, àgàjùlọ tó bá ṣe ajá sípàwọn èèyàn kan wọ́n ní bùkátà sí kánálé wọn lórí, ìnira bá wọn débi pé kánálé wọn lórí rè, ó ti kanlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n rè, wọ́n á ní ọ̀dà ká ṣe kí ni o, kánálé wọn lórí ju kálá ń lọ sí umra lọ. Wọ́n ní fama in kana kilahuma tatawwu'an fa alhajju afdalu. Wọ́n á ní ṣùgbọ́n tó bá yẹ pọ́n méjèèjì ipò kan náà wọ́n jọ wà, ájì tàtọ́wò ni, kì í ṣáájí ọ̀ràn yàn, káná láwọn èèyàn lórí náà kò tí ì lè máwọn èèyàn, ìnira ò báwọn èèyàn dé lẹ́fù yẹn rí, kéèyàn fi owó ń lọ sí ájì ọ̀dà ò li'annahu ibadatun badaniyyatun maliyya, torí pé iṣẹ́ ájì ó kó ìjọsìn méjì sínú, ìjọsìn ara àti ìjọsìn owó ẹ̀rí. Wakatha al-udhiyatu wal aqiqatu afdalu mina sadaqati bi qimati dhalik. Bẹ́ẹ̀ náà ni kí a ní ẹran léyà pípa àti ká fowó ẹ̀ ṣe sàárà, ẹran àkómọ pípa àti ká fowó ẹ̀ ṣe sàárà, èwo ló lóore jù? Láìsí méjì, ká pẹran léyà ká ṣèkómọ, ìyẹn ló lóore jù. Ṣùgbọ́n tá a bá rí àwọn tí bùkátà mú délẹ̀ tá a sì tí ó yẹ ká ràn lọ́wọ́ rè, ìyẹn lè torí ẹ̀fẹ́ ẹran léyà àti ẹran àkómọ lẹ̀ o. Ìdá tó ń gbọ́ iná Ọlọ́run jẹ́ wúlò fún wa, mọ́sílá sọmọ mọ́sílá gbọmọ. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.